A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ ọ̀dùnbí. Ètò yín, ètò wa, ètò Ìmọ̀lúláyé tí máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà ni mo tún dé sí wa ní wákàtí ọ̀tọ̀gbọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Portable ọmọ Ọlálọ́mí. Wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Nọ́mbà tí ìránṣẹ́ yín lò ní ọdún yìí, 2026 yìí, ó dá lórí nọ́mbà yẹn dá lórí 7. Nọ́mbà yẹn dá lé lórí. Tí a bá dẹ̀ ń sọ nípa ìrìnàjò 7, nọ́mbà tí kò fẹ́ ariwo ni, nọ́mbà tó gbọ́dọ̀ rẹ ara ẹ̀ sílẹ̀ ni lóhunkóhun tí ó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n tí a bá wò dáadáa, Portable ọmọ Ọlálọ́mí, nínú ìpolongo rẹ̀, ariwo ẹ̀ ti pọ̀ jù. Ìyẹn gbọ́ pẹ̀lú nǹkan tí ìjákulẹ̀ fi wáyé lórí ìjà tó wà tí ìránṣẹ́kùnrin tí wọ́n jà kọjá lọ, ìyẹn Carter Efe tí wọ́n jà kọjá lọ. Tí ẹ bá wò ó, status ẹ̀ lórí ìjà tí wọ́n ti ń jà sẹ́yìn, tí Portable ti jà sẹ́yìn, ẹni tí ó lè na Carter Efe ni. Ó ṣùọ̀ pé ó lè nà án, ṣùgbọ́n Ọlọ́run gbógo fún ọlẹ̀ fún Carter Efe, ó fún ní ìṣẹ́gun lórí rẹ̀, ní tó túmọ̀ sí pé tẹ bá rò pé nǹkan lè wà lẹ́ni báyìí, ó lè tún máa padà tó dìbò ní ọjọ́ kejì tàbí nígbà kejì. Bí Portable ṣe gbìyànjú tó, ó mẹ́hẹ nínú ìjà tí wọ́n jà kọjá lọ, tí Carter Efe tó fi padà jáwé olúborí. Èyí túmọ̀ sí pé kò sẹ́ni tó gbọ́n ju Ọlọ́run lọ, kò dẹ̀ sẹ́ni tó ga, tó lágbára, tó ga, tó ga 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 ju Ọlọ́run lọ. Ọlọ́run á máa sọ òpè di ọlọ́gbọ́n, á máa sọ òpè dòmùgọ̀ ńgbà míì, á máa gbé ògo fọlẹ̀. Tí ẹ bá wo ìrìnàjò ìjà tó ń jà kọjá lọ, Ọlọ́run gan fúnra ẹ̀ mọ̀ pé Portable ó lè nà Carter Efe, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, nítorí pé ibi ìrẹ̀lẹ̀ ni ó lọ máa ń gọ sí, ó sì máa ń fi ara mọ́. Òun ló fà á tí ìrìn àjò ìjà yẹn tó fi yí bírí, tó yí bìrì, tó fi gbé ògo fún Carter Efe. Bí ìrìn àjò yẹn ṣe jẹ́ nìyẹn. Tó ibi ni màá fi àdàgbà ètò tòní tì sí. Orúkọ mi kò yí padà, èmi náà ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Guru Ibitayo Joshua. Èmi gangan ní ọmọ epo lápá òkú, ọwọ́ epo kò ṣe ojú ọlọ́rọ̀. A bí mi ní ìlú Odò Epo, Fíà, Ìjẹ̀bú Òde, Ogun State. A tún máa pàdé ní ìgbà kan náà.
Ire o.